Ọ̀nà àrà lọ́lọ́run ra gbóṣẹ́ rẹ̀ gbà nínú ayé. Lónìí, mo yá mọ́pẹ́ àti òyìn, mo mú kọ àbá Olódùmarè. Torí iṣẹ́ ìyanu rẹ̀ ẹ kọjá àfẹnusọ lùgbà múrìn. Inú gan, inú ọni, ọyọ́ àsọ, kí títóbi rẹ̀ ké ti tó. Ọpẹ́, òun ni ìyárí olóríire. Kọ́ ọmọdé bá dẹ̀ dúpẹ́ oore àná, àá rí múrìn gbà. Èkìtì káre o, ọlọ́mọ àyàn kété. Ìgbà kan Ọlọ́run rán mi sí wọn. Wí kí mi àjúṣẹ́ kò hán. Ìgbà náà ni mo ti béèrè lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Wí ké fún mi lóore ọ̀fẹ́. Kété kété kó bá tí a ná mi, àti ó ní o, àtàdúrà ní o, àti kọ́nìyàn ṣiṣẹ́ ní o, kẹ́ kàwé o. Bí kọ́ Ọlọ́run mi kẹ́ mọ̀ jẹ́ hàn mi. Tí ìdẹ̀ mọ̀ wí Ọlọ́run kọ́ bá ti gbúṣẹ́ kó ní, ajáku ti ní òun, á ti léyìn, òun náà mi pé ní àtinilẹ́yìn, kojú mọ́ ti ní. Lọ́kàn bí ijọ́ mẹ́ta, ọnìkan, Ọlọ́run ní mọ́ tọ́ ọkàn rẹ̀. Ní ìbẹ̀rẹ̀ sí bá mi ṣe ìfọ̀rọ̀wérọ̀, èyí kò lóyìnbó ẹ̀ ń pè ní chat. Ó rí bèèrè lọ́wọ́ mi wí, irun iṣẹ́ kan sí mo ń lò, mo mú júṣẹ́ ìrere kiráyè. Mo ṣàlàyé hàn wí irun iṣẹ́ ni, èyí kan mọ́ gbé, wí òun ni mè lò. Ọjà kan lọ sórí íńtánẹ́ẹ̀tì, ọjà kan yàwòrán, nǹkan yóò bá mi di kámẹ́rà mi, ká dì í mú, ká gbé dúró, kì má yóò yí síbi kí kò bá rè mí. Yàtọ̀ sí èyí ni. Ó dẹ̀ máa wòran microphone, ẹ̀rọ gbohùngbohùn kékeré kan yóò ta máa yà aṣọ ni. Ó dẹ̀ máa wòran rẹ̀, ọmọ mi. Mo rí wí hàn wí, kété wọn rìn náà lè dà, ṣùgbọ́n kó bá ti ta kókó rẹ̀, wí mo mọ̀ wí Ọlọ́run á ṣe. Yàtọ̀ sí èyí ni gan, ìyẹn ò mú nìkan ẹ̀dẹ̀ àkówúlò, kò jẹ́ pé á mú ṣẹ̀ ń ká jẹ́ lùtùmọ̀. Fún àǹfààní rá mọ́tẹ́ á padà ṣèdè Gẹ̀ẹ́sì sí èdè òyìnbó. Látìgbà kan Ọlọ́run ti rán mi sẹ́yà, wí kí mi amédè, kí n máa júṣẹ́ òyìn rere. Eré kan ti béèrè lọ́wọ́ mi pé mẹ́jọ gbọ́ ohun kì mí wí lédè òyìnbó. Àwọn ìdẹ̀mọ̀ náà wí ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí mo yinra oko tó. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, á fẹ́rẹ̀ tọ́dún 10, mo mú iṣẹ́ olùṣọ́ àgùntàn ní ilé ẹ̀kọ́ gíga Polytechnic kèlú lubi kì mí gbé. Àwọn ọmọ kan dẹ̀ lébẹ̀ ló gbẹ, hàn wí hàn gbọ́ ohun kì mí wí. Ẹ ṣe kí mi gbọ́ tàtàtà lédè òyìnbó ni mo gbọ́ dẹ̀. Ṣùgbọ́n ó nù kọ́ lọ́hún mú ikó ni. Kọ́ bá ti máyé rẹ̀ kí Jésù, ẹ̀ dẹ̀ ṣùwọ́ láyé rẹ̀. Ọlọ́run ní ní ọ́ o. Nǹkan bá ti ré ní òmú ọ ṣe. Òmú ọ ṣe mú gbà, mo gbà ká mú nǹkan bá ti wú àmú ṣe, òun náà ni màá ṣe. Ẹ ṣe mi ká wí ẹ, mo gbọ́ òyìnbó, mi gbọ́ òyìnbó. Mo já kan rè bẹ̀rẹ̀. Mo rè dé ro náà pé irinṣẹ́ kan yà, bí ẹ̀rọ ayára bí àṣá kan yóò gbé fídíò sórí rẹ̀, kàn rè yá kọ kété mẹ́sọ̀, kọ́ Ọlọ́run mú sí mi lẹ́rùn, kàn rè kọ́ asọ́sẹ̀ fídíò ní, kí ráyè rẹ̀ á rí àkà lédè òyìnbó àbí lédè múrìn. Ọní bá ṣe yìí ni, alẹ́ ẹ̀rọ kọ̀ǹpútà ayára bí àṣá. Èyí kì mọ́ ẹ̀dẹ̀ ní súlé, ẹ̀ ṣiṣẹ́, kí a bá kàn ná ó le gan, ẹ̀ yọ̀ dàbí titun. Ẹ ò. Ọmọkùnrin, Ọlọ́run á táyé rẹ̀ ṣe. Ọ̀kan kókó kí ọmọ Èkìtì ní o. Ọlọ́run kó tẹ́ dá ọ lé. Láàárọ̀ kùtù àná, níjà kó ké sí mi. Òun ti lọ sí Computer Village l'Ékòó o. Ibẹ̀ lẹ́yà kọ́ ti kẹ̀dẹ̀ ti yàwòrán kété wọn. Kọ́ rè, kọ́ mẹ́rùn bá ní. Títí débi kọ̀ǹpútà, laptop. Èyí kọ́ jẹ́ pé screen touch ni kò á kàn mọ́ kan ojú rẹ̀ ṣá. Kẹ̀yà ṣe ọjà kó yàwòrán kété rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ mẹ́rùn ba iye rẹ̀. Èrò ọkàn mi ni wí kọ́ bá kàn rí ṣe ìṣirò tí Á jẹ́ mi mọ́ òṣèkìmọ́ ti yọ̀, bóyá ṣe náà bá mi ra kí mi asán dẹ̀dẹ̀dẹ̀ o. Torí Ọlọ́run kó bá ti pè ọ́ súnṣẹ́ ni, ó di dandan kẹ́ mi ó kọ́ wàá mú ṣe. Ṣùgbọ́n ó béèrè lọ́wọ́ mi ìlú bí sí mẹ́ra mi mẹ́ lè Ìbàdàn lọ́ọ́lọ́ọ́ bá mo yá ṣeun líbẹ̀. Wọ́n á kàn sí mi láàrẹ̀pẹ́. Gbàkọ́ ìdẹ̀ yá, ó mú ohùn ránṣẹ́ wí ń ti gbé òun nì kó dẹ́rẹ́bà o, nọ́mbà mi dẹ̀ ti lọ́wọ́ dẹ́rẹ́bà ni pé màá kàn rìn lọ sí Ìwó Road ni, màá yà gba ohun kò mú ránṣẹ́. Ó ya fọ́tò rẹ̀, kété rẹ̀ tì nínú pálí. Gbàkọ́ rẹ̀ á dé o, Ọlọ́run á jó orun kù mọ́ rí. Ohun kò mọ́ rí rí líbẹ̀. Ó ní ẹ̀rọ kọ̀ǹpútà ayárabíàṣá wa mo rí nínú ẹrù ni. Mo dẹ̀ rí igi kó jẹ́ pé wọ́n yóò de kámẹ́rà lé lórí pé mi ò bá ní kó jẹ́ pé ibi kan bá ti yí rẹ̀ ọ́ ló yóò yí sí. Mo rí lébẹ̀. Mo rí rè ó kété rẹ̀ títí tí wọn ò mú rìn gan nínú pálí líbẹ̀. Ṣé wọ́n mọ̀ wí bí ẹranko dẹ́ẹ̀dẹ́dẹ́ náà láyà. Mo dẹ̀ á rí kan líbẹ̀ gbohùngbohùn kó bá àyà aṣọ mi bá wàá rí pé wọ́n tá mọ́ kó jẹ́ pé á gbohùn mi. Bí èyí kì í àbára ńláńlá nù gbàgbọ́ kan rí de lò. Tèmi kékeré ní tìyín o. Mẹ́yọ̀ àmúgagbága pẹ̀lú olùṣọ́ àgùntàn àgbà. Ọlọ́run nímọ̀ kó ti ṣiṣẹ́ rẹ̀. Mo ọmọkùnrin títí tí bẹ́ẹ̀ mọ ọkùnrin yóò wí, ṣùgbọ́n wọ́n mọ̀ náà wí ùrẹ́ lá padà jáde látẹrun mi. Èpè èèyàn jáde. Ònú ọ̀yá múrọ̀ kété ayé o, kó bá mi ṣàdúrà ọmọkùnrin. Àtúlé rẹ̀, àtọ̀nà rẹ̀, àtúnṣe rẹ̀. Ọmọ Ọlọ́run ni o. Ó ṣe agbẹjọ́rò lílì kan dé ṣe. Ẹ àrógun ẹjọ́ o. Ọkọ́ ọba, àdá ọba, ẹ àṣà lọ́sẹ̀. Nínú ilé ẹjọ́ kò tí ń ṣiṣẹ́, àbí ní kété ibi kan bá ná ọ́ sí, lágbára Ọlọ́run Olódùmarè, ẹ àṣìṣe o. Ẹ bá mi máa dúrà kó. Agbẹjọ́rò ni, ọmọ Ọlọ́run ni, ọmọ Èkìtì ni. Ọmọ kan bí nínú ọgbà ké ṣuṣu yọ, wí ọ̀rẹ́ wí àròkè. Kétékété bí kò ti mé o, kọ múra kété wọn. N kò yóò nìkan kan kọ́ èèyàn kan déédéé jí lọ́rọ̀ ọjọ́ kan wí, wọn á ṣoore. Kẹ́ẹ̀dẹ̀ ṣìrè ó bí 100,000 kó jù bá a lọ. Kẹ́ẹ̀dẹ̀ múra wọn, kẹ́ẹ̀ mú ránṣẹ́. Ó ṣe Ọlọ́run, àwa máa rí dín ní. Ẹ bá mi gbàdúrà kó, wí ẹ àṣìṣe, wí ẹ àṣàríná, wí ọ̀rẹ́, wí àkànṣàlẹ̀ àpò. Kí mo dẹ̀ ti gbà náà bá ní, ọ̀run gbọ́ o, wíwẹ́ àṣìṣe, barrister, wí àṣìṣe. Ayé rẹ náà kẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ẹ á dìrà rádaràda o. Wí a pèyìndà nínú ìgbàgbọ́, wí a mú ìgbàgbọ́ pìtàn. Ẹ ṣùgbọ́n ká dúró sẹ́nu ọ̀nà ọ̀run àpáàdì wí, iye ṣọ́ọ̀ṣì bá ní mo kọ́, iye ohun bá ní mo rà kò ránṣẹ́ Ọlọ́run kan máa ṣiṣẹ́ ìrere. Kò wọ fúnra rẹ náà kọ́ ẹ̀dẹ̀ ayé òyì bẹ̀. Wàá yí ọbẹ̀ o lágbára Ọlọ́run Olódùmarè. Oore ọ̀fẹ́ kọ́ amúdúró nínú ìgbàgbọ́, Ọlọ́run amúkọ́, àtiwọ́ àtọyà àtọmọ, Ọlọ́run amúkọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ọní kọ́ bá ti pé ní, òun náà ní ṣọlá, òun ní tini lẹ́yìn. Èyí ó mú dá mi lójú wí, ẹ̀ sì jọ́ ká já mi kulẹ̀, òun náà mo mú ké sí ọ àbá. Ibikíbi kan Ọlọ́run bá gbé ọ lọ sí, oṣẹ́kóṣẹ́ kan bá rè kó gbé kọ́ ọ́. Mo mú ṣeré o, mo mú ṣeré. Júṣẹ́ẹ̀nì, mo bèrù, mo ronú, mo ṣàníyàn bí kò mọ̀ tí a rí òkú máa mú ṣe. Ọlọ́run ìyá wí hàn mí lánàá wí ṣe ní ṣiṣẹ́ bẹ̀rẹ̀ o, wí ṣe ní ṣiṣẹ́ bẹ̀rẹ̀ wí ibi kò ní ti lọ, wí òye rẹ̀ kàn ti yé mi. Lágbára Ọlọ́run Olódùmarè, ìyẹn náà á ṣàṣeyọrí o. Ìwọ kò í bèrù láti ṣiṣẹ́ Ọlọ́run, bóyá wí hàn kọ́ bá ṣiṣẹ́ Ọlọ́run wẹ̀yọ̀ kábàámọ̀. Kétékété kọ́ bá ti fẹ́ lọ́lọ́run á pèsè. Kété kọ́ bá lò nínú iṣẹ́ òun, Ọlọ́run òun nílùú iṣẹ́. Òun ní dẹ̀ ní kété òkè nínú ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Èmi ni dèyí o, Òjó ọmọ Àbálábíntán. Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kété yẹn ọmọ Èkìtì, yẹn Ìjẹ̀ṣà, yẹn Àkúrẹ́, yẹn Ọ̀yọ́, kété rẹ pátákó. Kọ́kọ́ ti jẹ́ pé Èkìtì nìní. Ọgbà mọ́rin, pàpà gbọ́ 90% òkè mẹ́wí. Ọlọ́run lè ti wí bẹ́ẹ̀ náà ló bẹ̀rẹ̀ wí. Ẹranko etí gbọ́, kùmọ̀ ya bá ya sọ̀rọ̀ ní kété àgbáyé, wí hàn dín ní 5 million.
Àtọ́nikọ́ gbọ́ 50%, àtọ́nikọ́ gbọ́ 100%, èèyàn dín ní 5 million. Àti ẹ̀ arúgbó hàn kò jẹ́ pé hàn kàwé hàn lọ sí sùkúrù, kò jẹ́ pé abúlé náírà ìkẹtìrán lápapọ̀ èèyàn yọ̀ dín ní 5 million. Mọ́ ẹ̀dẹ̀ gbàdúrà kọ́kọ́ sí wọn bá 2 million lọ́ra rẹ̀, àbí 3 million, àbí 4 million lọ́lọ́run mú kòmí nínú ran ká gbọ́rọ̀ ìrere, ká dán ní ìgbàlà, ká rí yọ lé síjọba Ọlọ́run. Ọ̀run mi akọ́sílẹ̀ lórí orúkọ ọ̀ní bá lágbára Ọlọ́run Olódùmarè. Ìran kọlọ́run mú kíkétera ẹ̀ àdé bàìbàì o. Òjó lórúkọ mi lẹ́ẹ̀rẹ̀ kan sí ọmọ àbálábí tán. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run Olódùmarè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ ni kọ́ Ọlọ́run lò láti pèsè ohun iṣẹ́ irun iṣẹ́ hàn kèlíbe o fún ìtẹ̀síwájú ìrere Kristi Jésù. Ire o.